Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ tìrí. Ẹ̀dẹ̀ ọdún bí lọ́dọ̀ tí yín, bó ló ṣe rí o? Ẹ kú àárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ sì kú fọmọnìyàn ṣe. Ẹ kú àdúró ti wà ní gbogbo ìgbà. Ẹ kú kó lè dáa tí gbogbo wa jọ ń bá kiri. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Kẹ́ jẹ́ àjọ tó wo ètò tá a tún gbé dé lónìí. Èmi ó máa sọ, ẹ̀yin ó máa bá mi fọkàn bá lọ. Bẹ́ẹ̀ bá rí comment tẹ́ ẹ lè kọ sí, ẹ kọ sábẹ́ comment kí n gbọ́. Mo dẹ̀ fẹ́ ṣe àdúrà kan specially fún ẹ̀yin tó jẹ́ pé tẹ́ ẹ bá ń wo fídíò mi, ẹ lè ṣe kẹ́ ẹ má like, kẹ́ ẹ má comment, kẹ́ ẹ dẹ̀ tún má share. Àwọn orúkọ kan wà tí mo mọ̀ tó jẹ́ prominent orúkọ, màá rí comment wọn ṣáá ni. Màá rórúkọ wọn náà tó like fídíò mi ṣáá ni. Bẹ́ẹ̀ ni màá rórúkọ wọn náà tó share. Mo máa ń rí bẹ́ẹ̀ lórí Facebook, mo dẹ̀ máa ń rí bẹ́ẹ̀ lórí YouTube. Kí ni ká ti gbọ́? Kéèyàn 15, 20,000 kó wo fídíò, kí n má ní 100 likes, kí n má rí tó 100 comments. Wọ́n á wá máa wá pè mí lẹ́yìn, wọ́n á ṣẹ̀ máa comment. Ibi tẹ́ ẹ ti wò yẹn náà ni kẹ́ ẹ comment sí, kí gbogbo èèyàn lè rí comment yín kà, kó má jẹ́ mi nìkan. If I begin to tire lórí máa pè mí, máa pè mí, máa pè mí, di aago 10 òru àná mo fi gbà kọ́ lórí fídíò àwọn ọba tí mo ṣe lánàá, torí pé ẹ share ẹ, ẹ̀yin nìkan tẹ́ ẹ wò, tẹ́ ẹ like ẹ, ẹ share ẹ, àwọn èèyàn fi bẹ́ẹ̀ wo fídíò yẹn. Whereas gbogbo ọmọ Yorùbá ló yẹ kó wò ó. Tẹ́ ẹ bá share ẹ ni, ó lè dọ́dọ̀ àwọn ọba káwọn náà ronú pìwàdà. Bóníkálùkù wò kàn wò pé wẹ́ẹ́ ò tọrọ lọkùnrin sọ, wọ́n dẹ̀ panu mọ́, wọ́n wá ṣe ń pè mí lẹ́yìn, "Bàbá Gbàgede, ẹ ṣeun o, òótọ́ lẹ sọ, mo sì gba call dàárọ̀ yìí." Ẹ má wulẹ̀ pè mí sà. Ẹ kọ́kọ́ kọ nǹkan tẹ́yìn náà rí sára comment yẹn, ibi tó kọ comment section sí. Ìtumọ̀ comment tó kọ ní both Facebook and YouTube. Ìtumọ̀ comment ni pé n tó wà lẹ́mìí yín tẹ́ ẹ fẹ́ pè mí fún, ẹ kọ sínú comment. Àyàfi tó bá jọ̀rọ̀ tó wà personal, but tó bá lórí fídíò yẹn ni, ẹ kọ sí comment yẹn. Dẹ́ẹ̀ni tó dáa jù ní kéèyàn appreciate iṣẹ́ téèyàn kan bá ṣe. Bá ṣe ń jókòó síbi research là ń gbá ká tó máa gbé àwọn information tá à ń gbé fún yín wá. Ẹ wá ẹ appreciate research yẹn by fún mi lówó kọ́, but by pressing likes, mo like fídíò yìí, kẹ̀dẹ̀ tó share ẹ̀, torí àwọn tá à ń bá wí lè rí. Ṣé ẹ tiẹ̀ rí fídíò tèmi? Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ máa ń share. Ẹ̀yin tẹ́ máa ń share lẹ́ làdúrà yẹn o, kì í ṣe general o. Gbogbo wọn tó bá ti bá mi share fídíò mi, àdúrà yẹn wà fún ẹ. Lágbára Ọlọ́run á pèrè kan yìí, because mo discover pé ìjọba máa ń wo fídíò mi. Tí n bá sọ̀rọ̀ lórí Ogun State, Ogun State government máa ń rí wò. Tí n bá sọ̀rọ̀ lórí federal, máa ń rí pé wọ́n rí wò l'Àbújá, torí máa ń rí result. Lónìí, Ìyà táwọn ọmọ Yorùbá fi ń jẹra wa ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ìyà tí àwọn ọmọ Yorùbá fi ń jẹra wa, ìwọ̀sí tá a accept kó máa ṣẹlẹ̀ sí wa nítorí nǹkan méjì, torí ìfojúrénà ó ti di bárakú. Ṣé rí pé àìka nǹkan kún ni tóní kálukú tó lẹ́rù jàre, kò kú tí kàn wá. Ìfojúrénà nǹkan, àìka nǹkan kún àti àjẹbánu, corruption, olè, nǹkan méjì tó fìyà jẹ wá nílẹ̀ Yorùbá nìyẹn. Kí nǹkan ṣẹlẹ̀ sẹ́nìkan, káwa tó kù feel unconcern pé ẹ tí wọ́n nìyẹn, báwọn ṣe kọ́ ni. Ẹlòmíì àti ẹ̀rọ bóun ṣe kọ́ tí ẹni kò ní ṣẹlẹ̀ sáwa. Mo ti sọ̀tàn kan rí bíbá ẹ̀, mo ti sọ̀tàn kan rí, ọmọ kékeré tó gbé ife tó fẹ́ lọ pọnmi lódò. Ó wá dọ̀nà odò lórí pé wọ́n ti ń gbógun bọ̀. Ó sápamọ́ síbi kan lórí pé àwọn jagunjagun ìlú mi náà fẹ́ wá invade ìlú wa yìí. Ó wá sá padà, ó sá padà, ó lọ bá gbogbo àwọn àgbààgbà, ó lọ ọ̀dọ̀ tailor, ó lọ ọ̀dọ̀ mechanic, ọ̀dọ̀ gbogbo wọn ló lọ. Ẹlẹ́yà náà fọmọ yẹn ṣe. Kí nìdí? Wọ́n ní kò mọ̀rọ̀ sọ. "Bọ̀dà tailor, bọ̀dà tailor, ogun ti ń bọ̀, iná ti ń jó, ogun ti ń bọ̀ lọ́nà, mo níbi tógun ti ń bọ̀." Ìyẹn tún fi ṣẹlẹ́yà ní kódà tó sọ ló tún repeat. Ẹnu ẹ̀bí ẹnu èyàn ò tí ẹ̀ gbédè, ogun ti ń bọ̀, ogun ti ń bọ̀. Ìyẹn fi ṣẹlẹ́yà pé kò mọ̀rọ̀ sọ. Ó lọ ọ̀dọ̀ tailor, ó lọ ọ̀dọ̀ mechanic, ó wá kó lọ́dọ̀ gbogbo mẹ̀kúnnù aráàlú, ó wá gbọ́dọ̀ àwọn olóyè olóyè lọ. Àwọn yẹn yóò tiẹ̀ fèsì, wọ́n kàn ń wò bí orí ẹran ni. Ó wá gbọ́dọ̀ ọba lọ, wọn jẹ́ ó wọlé rárá. Kò pẹ́ kò jìnnà, ọmọ ìyá àgbọ̀nà kọ̀rọ̀, ó sá kúrò lù, lógún bá ya wọ̀lú. Ọ̀dọ̀ télọ̀ ló kọ́ gbà, wọ́n pa télọ̀ ń pakúpa. Ó gbọ́dọ̀ kápẹ́ńtà, gbogbo bí tọ́mọ yẹn yí ká pátá ni wọ́n ti pa wọ́n. Wọ́n ṣẹ̀ wá lọ ààfin ọba, wọ́n wá kọ́ ọba lẹ́rú. Ọba wa ń kábàámọ̀ pé ọmọ ìdẹ́ ẹ̀sọ́ tó àgbọ̀ ni. Bẹ́ẹ̀ lọ́rọ̀ àwa Yorùbá ṣe rí o. Gbogbo ń táwa ń sọ lójoojúmọ́ lójoojúmọ́ kó ń ṣẹlẹ̀ yìí, ẹlẹ́yà làwọn kan fi wá ṣe pé òye sọ̀rọ̀ eléyìí ò, ẹlòmíà wú ẹnu lẹ́nu, eléyìí ò dá kan mọ̀, eléyìí ò dá kan mọ̀. Tẹ́ ẹ bá pín, kí lẹ fẹ́ jẹ? Kẹ́ ẹ pín pẹ́pẹ́ pín, báwo ṣe pínpín ló ń kàn? Kí ni Fúlàní ṣe fún yín? Ẹ fi Fúlàní lẹ̀, ẹ yé da Nàìjíríà rú. Fúlàní dẹ̀ pa, wọ́n pa ọgbọ̀n, wọ́n pẹgbẹ̀rún lójoojúmọ́. Ẹni tó kàn ló mọ̀ o. Fọlọ́bùrà burú ṣẹlẹ̀ ojoojúmọ́ ní ìbànújẹ́ wọlé bá Yorùbá. A lè má mọ̀ ó ṣẹlẹ̀ ní North over tí wọ́n times 10 ní ti North, bẹ́ẹ̀ táwọn ará wọn ní. Àwa Yorùbá àjẹgbì, kí ló dé tá à ń kú gbì? A kì í ṣe Fúlàní, a kì í ṣe Haúsá, a kì í ṣe ìran wọn, Yorùbá làwa. Ẹ wo tún táwọn Yíbò ń palu wọn. Fídíò yẹn ò ṣeé ṣòó ni mo ní lọ́wọ́. Ọ̀sẹ̀ tó kọjá yìí, àwọn Yíbò dẹ̀ dìde, àwọn Yíbò dìde, àwọn jagunjagun wọ́n dìde. Fúlàní tó pa wọ 200, àwọn yẹn kógun dé báyìí, àwọn Yíbò yẹn fún wọn tán ni. Ìpakúpa ni wọ́n pa wọ́n. Gbogbo ìbọn wọn, wọ́n wá kójọ, ìbọn tó gbà lọ́wọ́ wọn, wọ́n wá kójọ báyìí. Àwọn Yíbò yẹn fún wọn jẹ tán ráúráú ni. Kò ṣeé ṣó. Kódà ká ṣó díẹ̀ bẹ́ẹ̀, YouTube ti mọ̀ wá mú. Ká ṣó díẹ̀ bẹ́ẹ̀, Facebook mọ̀ wá mú. Ẹni bá fẹ́ fídíò yẹn, máa send ẹ̀ sí. Ẹ má pè mí o, ẹ sá kọ sí comment pé ẹ send fídíò yẹn sí mi, kẹ́ẹ̀dẹ̀ kọ phone number yìí sí. Ẹ gbọ́, ó wà ìpakúpa làwọn ọmọ Yíbò pa wọ́n. Ibi tó ti pa wọ́n yẹn, Yorùbá Fúlàní yẹn tún jẹ́ débẹ̀ mọ́. Tí bọ́ ti bọ́ wọn, wọ́n kó bọ́ wọn jọ báyìí ni. Bẹ́tà wá Yorùbá fọwọ́ ṣe kinní kan, wọ́n fọwọ́ lẹ́rán bí àgùntàn tí kinní kan ń jù lọ́sì lẹ́yìn o. Yóò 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 Yorùbá ronú o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wá ṣe rí. Àwa fọwọ́ lẹ́rán, à ń wò àṣẹ bí pé kò kàn wá.
Bẹ́ẹ̀ lómi bá wò ní ìsìn tá a bá ṣù ẹ̀ bóun ṣe yan tí ẹ ní tẹ́lómi máa sọ nìyẹn. Àwọn ọba wa ń kégbe pé kán respect àwọn, àwọn ìjòyè ń kégbe pé káwọn kíkò má bọ̀ lọ́wọ́ àwọn. Fúlàní dẹ̀ wọlé, ó ṣe wá lọ́sẹ̀ àdẹ̀kí ẹ̀ ló kàn wá. Ẹ jẹ́ ń fi lè wọlé. Ní ìlú Oǹdó, wọ́n sin ọmọkùnrin ọmọbìnrin kan lánàá, ọmọ ọdún 16. Àtòun àtẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò ẹ̀ àti ìyá ẹ̀ ní Fúlàní wọlé kó lẹ́ẹ̀kan náà nílùú Oǹdó. Mo send àwọn pictures yẹn sí ẹ, ẹjọ́ máa bá mi ṣú ẹ̀ mo ṣe ń sọ yẹn. Nílùú Oǹdó, head of family yẹn, ọmọbìnrin tẹ̀ ń wò yìí, ọ̀rọ̀ ẹ̀ ni mo fẹ́ fi wọlé, ọ̀rọ̀ ẹ̀ mo fẹ́ fi bẹ̀rẹ̀. Sàárè tí wọ́n sin sílẹ̀ rí yẹn, wọ́n wọlé, ọmọ ọdún 16, 16 years péré ni o. Wọ́n dẹ̀ wọlé, Fúlàní wọlé wọn. Irọ́, ó dà kó travel ń bọ̀ ni wọ́n travel, wọ́n ń bọ̀. Fúlàní wá lọ dọ̀yà há wọn lọ́nà. Wọ́n gbé ìyá, wọ́n gbé ọmọ, wọ́n gbóhùn, wọ́n gbẹ́gbọ́n ẹ̀, wọ́n gbàbúrò ẹ̀. Wọ́n wá ẹ̀bọ̀, wọ́n wá fipá bóun sùn ní ìfẹ́ sóyìnbó ẹ̀, àwọn gbogbo orú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ YouTube máa mú. Wọ́n wá fipá bá lò pọ̀, èèyàn bíi mẹ́jọ lórí òun nìkan. Lẹ́yìn yẹn wá ní wọ́n wá mú wọn rìn láti àárọ̀ díjọ́ kejì, 24 hours ni wọ́n fi rìn. Ẹni tán dẹ̀ tán ti bá sùn tí wọ́n tún èèyàn géńdé ti gorí ẹ̀ fipáfipá bá sùn láìmọye gbà. Ọmọbìnrin yóò lè rìn mọ́. Nígbà tó ń rí pé kò lè rìn bá àwọn, wọ́n kàn yanjú ẹ̀ straight ni. Wọ́n pa síbẹ̀, ọ̀dẹ̀ fi òkú ẹ̀ lẹ́m̀bẹ̀. Nílùú tó lọ́ba tó níjòyè nílẹ̀ Yorùbá, àwa jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ síbẹ̀ àfọwọ́lẹ́rán. Àwọn Yíbò defend the territory tí wọ́n gbogbo gbà. Àwọn ọba wa ń jìjà àgbà ìta àkà. Ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò àná, àwọn bá kígbe, ẹ jẹ́ kán dá respect padà fáwọn ọba o. Ta ní ṣe ra wọn bẹ́ẹ̀? Ojoojúmọ́ ni Fúlàní ń pa Yorùbá bí ẹni pé ẹran làwọn pa. Wọ́n sọ wá dà wọn northerners ẹgbẹ́ wọn. Write up yẹn rè: 16-year-old girl gang raped and killed by kidnappers in Ekiti, laid to rest. Ekiti State. N tó ṣẹlẹ̀ ní the remains of Shileola Ogunmolasuyi, a 16-year-old secondary school leaver who was kidnapped along with her mother, Yemi Ogunmolasuyi, in Emure Ekiti, Ekiti State, have been laid to rest. LIB reported that kidnappers abducted Shile, her mother, and another woman, Caroline Taiwo, okay, mo rò pa àbúrò ẹ̀mí àtẹlómìn, on August 31 last month, 2024, near Oyimo River along the Emure Ekporo Road. The kidnappers had ambushed the vehicle that was transporting the victims to Akure after a female event in Emure, killing Oluwole Taiwo, the husband of one of the victims, ṣé gbọ́, who was driving the car. According to Punch, a community leader in Emure who spoke with one of the victims said Shile was killed after being repeatedly, repeatedly raped, which left her unable to walk. Wọ́n pọ̀ lórí ẹ̀ tí wọ́n fipá bá lò pọ̀, fipá bá lò pọ̀, fipá bá lò pọ̀. Ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá, ẹ wo tí wọ́n sọ àwọn ọmọ wa dà. Ìgbòho dẹ̀ ké tóhun tó ṣẹlẹ̀ yìí. Ṣe rí nígbà míì tẹ́dà bá rò pé òun gbọ́n, ọgbọ́n a máa pọ̀ lọ́gbọ́n. Punishment tọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá yìí wà láyẹyẹ tí gbogbo wa dá sí Ìgbòho ló fà á. Ṣé bí Ọlọ́run rán wọn sí wa?
Akọ̀ àsọ̀rọ̀ ẹ yá. Wọ́n ń pè ìran kan ní ìran Sọ́líù nínú Quran. Ìran Sọ́líù, Ọlọ́run rán wọn sí, ó rán Sọ́líù sí wọn, wọn ò gbà. Ẹ̀yin èèyàn yìí, ẹgbà tọlọ́run, wọn ò gbà. Ó yá, proof fún wa pọ́lọ́run ẹ̀yẹn wà. Ọlọ́run wá sọ fún Sọ́líù pé nawọ́ sí àpáta. Ló bá nawọ́ sápáta, ràkúnmí bá jáde ńbẹ̀, ó lóyún sínú. Ọlọ́run wá punish wọn. Ràkúnmí ti jáde o. Bẹ́yìn bá mú mi jọ́ kan, ràkúnmí yà mú mi jọ́ kan. Níjọ́ tí ràkúnmí yẹn bá mú domi dódò, iṣẹ́ apẹja rẹ̀ ní gbogbo wọn ń ṣe nílùú yẹn. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pa ẹja nínú yín, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dódò lọ mú nínú yín o. Nígbà tí ràkúnmí bá ń lọ, ràkúnmí yẹn á mu gbogbo omi tán bá mú, ìgbòyà ló kú bímọ. Wọ́n wò ó, àwọn kan wá rò pa wọ́n gbọ́n, wọ́n wá lọ gbé ọ̀nà, wọ́n lọ gbé ilẹ̀ láti odò yẹn, wọ́n gbé wọnú ilé wọn báyìí. Wọ́n gbé ọ̀nà sí inú odò lábẹ́lẹ̀ débi pómi yẹn á máa ṣàn direct wà ní ilé wọn. Ọlọ́run wò wọ́n. Ṣé rí gbogbo ẹni bá ti rò pé òun gbọ́n ju Ọlọ́run lọ, kírú ẹni bẹ́ẹ̀ máa retí èsì látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti kẹ́ wa lẹ̀ Yorùbá wa láyà wá láàgbà. Níjọ́ kìíní àná tí Ìgbòho dìde, kó ní kálukú wa ti cooperate, àtọmọdé o, àtàgbà o, àtolórí àtẹlẹmù, kí gbogbo àwọn ọba yẹn ti dìde mọ́, kí nídìrí tẹ́ fi ṣe kí ní ààrẹ yín lẹ́kọ̀ọ́, kóun náà ti dìde, kó ti kó gbogbo àwọn ọmọ ogun ẹ̀, kí gbogbo àwọn ọmọ ogun tó wà nílẹ̀ Yorùbá, kó ní kálukú ti dìde. Ṣé wọ́n fẹ́ lídìí wa? Ṣó ready? Ó yá. Yorùbá ní ajá tó bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ̀. Tó bá jẹ́ kí Ìgbòho wọ̀tún, kó rí Yorùbá, kó ráwọn ládéládé lóyè lóyè, kó wo òsì, kó rí Yorùbá, kó rí àwọn ládéládé lóyè lóyè, kó wo ẹ̀yìn, kó rí Yorùbá, kó láwọn ládéládé lóyè lóyè, kó wo wájú, kó rí àwọn Yorùbá, kó rí àwọn aládé aládé aládé, àwọn olóyè olóyè, kò rí wọn, kó wá wò káàkiri, kó ráwọn ọmọ ogun tó dúró. Mo fọlọ́run búra, Fúlàní òní wọn ní ráyè fẹ́ fùrọ́lẹ̀ Yorùbá. Àmọ́ ńgbà tó ti fi ẹ̀gbin yẹn lọ̀ wá, tó jẹ́ nìkan ṣoṣo ṣóò ló dìde, àtàwa sùfàyò náà sọ ń gbè tá à ní nǹkan kan, tá à ń pariwo ẹnu lórí social media, tá à ń gbé gbogbo ohun tó ń ṣe jáde, tínú jókòó tó ń bí àwọn kan, táwọn kan jókòó sékòó tó ń fẹnu jórúkọ, tínú ń bí wọn, tí wọ́n dẹ̀ tún plan fún tíjọba Fúlàní mú. Ó yá, ó yá, ràkúnmí yẹn, àwọn kan padà lọ plan fún ràkúnmí yẹn, wọ́n ń pè ní Kùdàrú, ẹ tó lídìí wọn. Ọlọ́run pa àṣẹ, àwọn kan láwọn láìdíà, wọ́n padà lọ pa ràkúnmí yẹn, wọ́n bẹ̀ lẹ́sẹ̀ ni tó padà nù. Ọlọ́run wá sọ àyà kalẹ̀. Ọlọ́run sọ fáwọn ṣàṣìláṣẹ wípé kò sẹ́ni tó máa ṣe orí burúkú láyé ìtọ́ ẹ̀ tó pa ràkúnmí Sọ́líù. Kùdàrú lórúkọ ẹ̀ jẹ́. Gbogbo àwọn tí wọ́n wá fi style tí wọ́n lo ọgbárí ìbùkún, Ọlọ́run sọ̀dọ̀ bọ́. Every one of them, Ọlọ́run sọ̀dọ̀ bọ́. Tọ́rọ̀ pa àwọn ọgbọ́n tí wọ́n lọ gbọ́n orí, tí wọ́n ń gbé ọgbẹ́ odò tó dénú ilé wọn, tó ń kú ẹja bó ṣe wù wọ́n. Gbogbo ẹni tó bá ti gbọ́n jọ Ọlọ́run lọ, gbogbo wọn máa kábàámọ̀ ni. Ó ló ṣẹlẹ̀ sáwà Yorùbá tẹ̀ rí yẹn, agbọ́njọ Ọlọ́run lọ gan. Ọlọ́run ti bá wa gbé Ìgbòho ní. Ẹ jẹ́ ká tiẹ̀ jókòó ká rò pé kí lọmọkùnrin fẹ́ gé. Ṣé fame ni tí ò ti ní? Ẹ ṣé fame ló wà ní tí ò ti ní? Ṣówó ló wà ní tí ò ti ní? Mansion tí Ìgbòho kọ́ sí Ìbàdàn yẹn, béèyàn kan bá máa kọ́ru mansion yẹn sìn, á ní 10 billion. Then series of cars tó wà nínú ilé ẹ̀ táwọn DSS bàjẹ́, ẹyọ kan ṣo nínú series of car yẹn, ó tó bẹ́, ó lè la family kan, ẹyọ kan ṣo péré. Ìmí ìwà tó lóun ò fìdí kan rí, tóun ò tí ì jábàlẹ̀ ẹ̀, tó jẹ́ 2021 model yẹn, 2021 lọ destroy ilé ẹ̀, 2021 model yẹn, ìmí ìwà ń bẹ̀ tó dẹ̀ owó ńlá ni wọ́n rà. Ṣówó ló ń wá tí ò ní?
Ok, bóyá ó fẹ́ protect family ẹ̀. Ẹ má gbàgbé pé ìyá ẹ̀ nìkan ló wà Nàìjíríà. Gbogbo tó tara Ìgbòho jáde, àtìyàwó àtọmọ wọn wà nílùú òyìnbó. Ọkùnrin olówó míì bẹ́ẹ̀ akọ̀yà mú passport àgbà lóyìnbó lálọ́ tẹ́pa, a máa gbádùn ẹ̀. Ọba àpẹyìn Yorùbá tán kò kàn. Ìgbòho ṣe bẹ́ẹ̀. Ọmọkùnrin yẹn rí future pé n ta fẹ́ gbà wọn Fúlàní ní láyé kan ṣe yìí, ṣókun ò ṣẹ̀ṣẹ̀ ń jagun, ṣó ti yé, ṣó mọrú ẹ̀? Tógun bá já bá gbógun dé, ó mọ̀, ó ti jagun rú ẹ̀ rí. Instead of that, Yorùbá tako ni lọ́tún lọ́sì, fẹnu wúgẹ́ẹ̀tì, fẹnu jáwáyà, ẹ tí ò yẹ yí tẹ́ fẹnu jáwáyà, ó yá, Fúlàní rè oná dánwò tá à níyẹn kọ́ máa gang rape ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá. Nígbà tí ẹ̀ ti wọlé gbọ́ba, kí ló kù? Ẹ rí pé ó ti parí. Àwọn governors wa ló kù sí kan máa wọlé. Ó ti gbà táwọn Fúlàní yẹn bá graduate the level yẹn, tó wọ governor's house, tí wọ́n gbé governor lòdìdí, ẹ̀ máa pàtẹ́wọ́ máa Fúlàní ẹ̀ pé ẹ ti di chairman nísìnyí, ẹ kò sọ ẹ lọ́gà, ẹ lọ́gà mọ́, chairman ní pátápátá. Kódà bá káwọ́ sókè fún ọ, àtúbẹ̀tẹ̀ ìjọlẹ̀, because ibi tó ń bá lọ nìyẹn. At last, ẹ máa sọ, they're going there now. For them to have succeeded to this level ní North, kò sí ìfọkànbalẹ̀. Mo gbà fẹ́yìn yíbò yìí. For the first time, I buy your idea. Wọ́n finish wọn. Ah, ó máa ṣe fídíò yìí ò ṣe é show. Wọ́n wá kókù wọn léra wọn báyìí, ẹ wá rí wọn tó sùn lọ, àfi bí wọ́n pa màálù wọn kalẹ̀. Wọ́n finish àwọn, ó kọjá bẹ́ẹ̀. Wọ́n ṣìrìn gidi tààrà. Ẹ̀yin yíbò, Ọlọ́run ti kẹ́yìn o. Ẹ má relent o, ẹ má relent. Ó díjọ́ Yorùbá bá get àtàrà wa together ká tó gbọ́n. Ṣáà láàgbọ́n ni wọ́n á kọ́ wa gbọ́n. Ó dẹ̀ tó ṣe kágbòho lára níbi tó bá jẹ́ mi ni mo tún sọ o. Tẹ́mi bá jẹ́ Ìgbòho, mi ní dá sọ̀rọ̀ Yorùbá mọ́ láéláé. Ẹ mọ̀ ìyàtọ̀ fi jẹ́ ni. Ah, this man, he was incarcerated. Wọ́n fi sínú dungeon, ibi tí ò ti ní fojú rí oòrùn, underground prison, níbi tí wọ́n fi àwọn tí wọ́n ṣe tó ń pè ní culpable homicide, àwọn treason tó commit treason, tó dìtẹ̀ gbàjọba, níbi tó prison tó fi wọ́n sí ni wọ́n fi Ìgbòho sí. Ìyá ẹ̀ tún kú lé lórí. Àfi kí gbogbo wa parapọ̀ ká máa tọrọ dáríjì lọ́dọ̀ Ọlọ́run. Yorùbá ti ṣe o. Ṣe rí ogun tó wọlé tiwa yìí, Ọlọ́run nìkan ló lè bá wa ṣe. Ìwọ̀sí lálàlálàlálà ló ń kàn wá ìta dẹ̀ ń wò, and everybody we going on with our business as if there is no problem. Ah, Ìgbòho wí tó wàláyà àgbọ̀ ni o. Single-handedly, ọmọkùnrin yẹn dẹ̀ dìde, ó lọ sí lion den àwọn Fúlàní yẹn. People saw it, we show it in our videos. Àwọn èèyàn rí. Yet state governor sọ tó bá lẹ́nu ni, àwọn òjòyè gan sọ tó bá wọn lẹ́nu, àwọn ọba gan disassociate ara wọn pẹ̀lú ẹ̀. Nobody wanted to identify with him then. Ọ̀rọ̀ wa dójú ẹ̀, wá kóra yín jọ ní ọ̀lù. Ìgbòho gbà wá o. If I were in his shoe, máa sọ fún pé ẹ lọ gbára yín, má pè mí rárá. Ẹ àwọn kan kóra wọn jọ, ẹlẹ́yà ni wọn. Inú kébí Yorùbá ló mú wọn lọ sílé ẹ̀. Ẹ wo ìyà tó ń jẹ Yorùbá báyìí. Ọmọ pa Fáṣọrántì, àwọn náà fi lánu. Àwọn àgbààgbà lẹ Yorùbá gan, they are not at the safer side. Àwọn Fúlàní yóò ní respect fọ́ba, wọn ò ní respect fún jóyè. Kò sí tó kàn wọ́n pẹ̀lú ọmọdé, wọn ò kàn ọmọ àgbàlagbà. Wọ́n kàn, they are waxing stronger and stronger and stronger every day, because wọ́n ti gbé Nàìjíríà wò, wọ́n rí pé government ò ní interest láti destroy àwọn. Yes, wọ́n rí pé àwọn lè ṣètò, wọ́n pọ̀ sí ni. Soft landing wà mí situation tó sọ lè gbogbo tó ń dánwò bí sọ lè dánwò láwọn abroad, láwọn foreign countries yẹn. Kán wá wọ China lé nìkan láwọn terrorist tó ní fi wọ́n jẹ tán, àbí kán wọ America, àbí kán wọ UK, kán lọ ṣe tó wù wọ́n bẹ́ẹ̀ bọ́n ṣe ń ṣe Nàìjíríà yìí. Although I gbọ́ from a reliable source pé Àwọn yẹn náà ni wọ́n jẹ́ àgbọ̀ jẹ́, àwọn náà jẹ́ kó gun omi Nàìjíríà, àwọn náà sponsor wọn. But tó bá wá rí bẹ́ẹ̀, nígbà táwa mọ̀ pa lẹ́ni tó lè defend, kí ló dé tá support yẹ? Kí Yorùbá ló kún wòye ọ̀sà wòye ọmọ burúkú torí bọ̀. Ìgbòho lòun ti fira wọn lẹ̀. Kí ló dé káwọn tó kò support ẹ̀ gbà ẹ̀? Torí pé àmọ́ kò máa le tó yìí. Àrírú ẹ̀rí, àgbọ̀rú ẹ̀rí ilẹ̀ Yorùbá. Fáìn gbà kan ti wá dé yẹn, tó ti di pọ́n tí ń jiyàn gbọ́, ti ń gba ransom, tí Ìgbòho wá dìde tó ní enough is enough. Kí ló dé táàrí káàrà wọn tó support ẹ̀ lẹ́yìn àwa Sùfàyò? Bó ṣe rọra ṣe tó ń ṣe yẹn, rally tó ń ṣe yẹn, ń fọ ó dábẹ́rù sọ́kàn Fúlàní. Ẹ ráwọn youth tó tẹ̀lé ni, àwọn àgbàlagbà tó yẹ kán tẹ̀lé dà? They were nowhere to be found. Ká ní ká máa gbọ́ ńgbà yẹn, látòrí Ọ̀ní dórí olú, kí náà pè wọ́n, Aláàfin, Olúbàdàn, Aláké, Síkírù Adétọ̀nà, gbogbo àwọn ọba ọba ńláńláńlá yẹn, kí gbogbo wọn náà máa fẹnu sí pé ọmọ wa ní àwa la ránṣẹ́, kí federal government máa gbọ́ gbà wọ́n ní free láti súnmọ́, because ẹ̀rú lẹ́ Yorùbá máa bà. Bó ṣe jẹ́ Fúlàní ní president tó, ó mọ̀ pé òun ò ní kú gìrì lọ débẹ̀. Àmọ́ ẹ̀rí wọ́n dá fílẹ̀, òun nìkan dá jìyà yẹn. Reciprocative gesture lọ́lọ́run ṣe fún wa yìí. Wọ́n ní bógun bá jẹ lọ́gbọ̀n àjẹbọ̀, ọgbọ̀n tí ń jẹbọ̀. Ìdílé tí eléyìí ti ṣẹlẹ̀ nísìn, òkò ìbànújẹ́ kan tó ti wọbẹ̀ nìyẹn. Àbí báwo ni ìbá ti rí? Yorùbá ní kò sí tó burú tó kí màjèsí tójú òbí ẹ̀rọ òun, kí ìyá dẹ̀ máa wo ọmọ ẹ̀ báyìí, kan dẹ̀ máa fìbá sùn bá tiẹ̀ jẹ́ títí tí wọ́n fi tó yọ̀bọ̀ tán tó fi pa lójú ìyá ẹ̀. Ṣé ìyá yẹn á jẹ́ èèyàn mọ̀ ṣá? Pẹ̀lú mọ́ release ìyá yẹn, ó yẹ kán lọ kán gbé lọ àrò, kán lọ treat brain ìyá yẹn specially. Ìyá la pé, kì í ṣe bàbá. Ìyá ó máa mọ̀ ọ̀nà ọmọ ẹ̀ tó ó ń gbọ́n, kò ṣàṣọra pé ìyá yẹn gan lè pẹ̀ láyé. Lójú ìyá ẹ̀ náà ṣe gbogbo tá náà ṣe fọ́mọ ẹ̀. Fúlàní kó wọn báyìí, wọ́n dẹ̀ kó wọn wọnú igbó, wọ́n dẹ̀ exonerate, wọ́n dá yọ ọmọ yẹn sọ́tọ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún ní ìbásùnmọ́ bẹ́ẹ̀ lójú ìyá ẹ̀. Ìkọlá ló tún ṣẹlẹ̀ ńbàdàn o. Wọ́n bá yàwó sùn, wọ́n ní kọ́kọ́ máa tábà fún. Ẹ wo ọ̀rọ̀ yìí, bí mo bó ṣe ń rí lára mi. Fúlàní, they are so satisfied. They are, in fact, ọkàn wọn so balẹ̀ débi pé they can do and undo. Ta ló fẹ́ mú wọn? Wọ́n lọ bọ́kọ àtìyàwó lé, wọ́n ká ọmọ lé nìbàdàn, wọ́n wá gbéyàwó síta ya, wọ́n pọ̀, wọ́n ga, àwọn tó ń ṣiṣẹ́ yẹn pọ̀. Tẹ́lẹ̀ bá ti bá a sùn tán, yá ọkọ tábà fún. Wọ́n ti ṣe tán, yá ìwọ náà tún bọ́ síbẹ̀, yẹn náà tún ṣe tiẹ̀, ọkọ ẹ̀yà tún tábà fún lójú ayé. Ẹ́ aṣáka bí gbogbo wa gbọ́. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Nothing. Ìbànújẹ́ tó sọ sílé ọkọ yẹn, ṣó lè gbà mọ́ láyé? Lẹ́yìn ẹ̀ náà ṣẹ̀ tó gbéyàwó yẹn lọ, wọ́n tún wá fi mílíọ̀nù gbálẹ̀. Ìyẹn tó bá ti pa, wọ́n ṣẹ̀ wá fi mílíọ̀nù gbà sílẹ̀. Ìyẹn tó bá pa. Ẹ wo wọ̀sí tí Fúlàní fi ń lọ̀ wá nínú ìlú wa. Ẹ wo tá ẹ wo tó ṣẹlẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ máa kàrọ̀ ọmọ yẹn lọ. The kidnappers had ambushed the vehicle that was transporting the victims to Akure after a family event in Aimore, killing Oluwole Taiwo, the husband of one of the victims, who was driving the car. According to Punch, a community leader in Emure who spoke with one of the victims said Shile was killed after being repeatedly raped, which left her unable to walk. The kidnappers made them work for 24 hours non-stop. Ẹ̀yin mọ̀ bí tán kó wọn lọ for 24 hours. Wọ́n kó wọn láti Èkìtì, bóyá fẹ̀ ni wọ́n kó wọn lọ for 24 hours. Èèyàn tó máa rìnrìn 24 hours, mo lẹ́rù kó máa rìn dé non-stop without food or water. Shile, who had been raped several times, became too weak to continue and was subsequently killed by the kidnappers, community leader said. Ṣé ti gbọ́? Wọ́n kó wọn lọ́nu igbó, wọ́n rìn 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 fódìdí ijọ́ kan túlẹ̀ láì jẹun, láì mómi.
Ẹni tán dẹ̀ ti tán ti fipá bá lò pọ̀, kí la rò kó fẹ́ ṣẹlẹ̀ sí tí kìí ṣe nìkan, tí kìí ṣe ní méjì, tí kìí ṣe ní márùn, tí wọ́n pọ̀ lórí ẹ̀, láti rẹ́rú obìnrin bẹ́ẹ̀ géńdé láìsọ ọmọ kékeré. Ẹni bá pàdé àwọn Fúlàní yẹn rí lámọ̀pọ̀ ọmọkùnrin tọkùnrin, àwọn tán lè rìn láàrin, tán lè rìn ìrìn oṣù kan papọ̀ láì dúró. Irú ẹnájì irú wo lẹ́rù pọ̀ ní káwọn yẹn wá fi ẹnájì bá obìnrin kan sùn, ká tó wá sọ pé irú wọn márùn, 10, 15 lórí obìnrin kan? Yet wọ́n tún wá ní kóbìnrin yẹn rìn for 24 hours. Ṣáàrin irú ẹ̀ nígbà rí pé kò lè rìn, wọ́n yìnbọn padànù. Tá a fẹ́ mú wọn? Kò sẹ́ni tó fẹ́ mú wọn. Yorùbá ò lè olùgbèjà lẹ́yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kò sí anybody tó lè mú wọn. Shile's mother and Caroline Taiwo were released on Tuesday, September 3rd, after the kidnappers collected a ransom of ₦10 million. Owó pé ẹ ṣé sá o, arígbà tẹ pọmọ wa, ẹ ṣé o, ẹ gba 10 million rí o, kán tó release àwọn ìyá àtọ̀ ẹnì kejì tán jọ gbé. Wọ́n á release wọn with after collecting 10 million. The ransom was reportedly delivered at a spot on the Owo Ikare Benin Road in Owo, Ondo State. Láti Èkìtì tán ti mú wọn bọ̀, wọ́n kó wọn dóńdó dọ́nà dé Ọ̀wọ̀ Benin Expressway ní Ondo State. And the captives were freed at around 1:30 a.m. on September 4. Following the release of her mother, members of the Amotekun Corps and Agro Marshal in Emure began searching for Shile's body. Her decomposing remains were eventually found in the bush near Agopano village in Ondo State. The secretary of the Emure Progressive Association, Niyi Awopetu, confirmed the recovery of the body. The deceased from Ondo State was laid to rest last week. Fọ́tò bí wọ́n ṣe sin, máa bá mi ṣó ẹ̀. Àwọn fọ́tò bọ́n ṣe sin lẹ̀ ń wò yẹn. Bó sì ẹlẹ́rìí tó ń gbé sínú sàárè yẹn. Tó bá jẹ́ pé ní ìgbà tí Ìgbòho ti dìde làwa ọmọ Yorùbá náà ti dìde, àwọn ikú gbóná, ikú gbóná, ikú gbóná tá à ń rí, tọ́lọ́run ò ní jẹ́ kó kàn wá. Àwọn tá à ń rí kò ní ṣẹlẹ̀ sáwa Yorùbá. Àwọn nǹkan tá a lè avoid ó ní nǹkan tó ṣẹlẹ̀, but we decided to avoid it, never to avoid it. I decide pé kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀, ẹ máa gbé bọ̀, àyà wa gbà á. Ìwọ ọmọ mú jọ sí torí pàtọ́rọ̀ ẹ ṣẹlẹ̀ sí Ìgbòho. Mo wo fídíò kan, àfáà kan ni ló sọ pé gbà tí wọ́n gbé Àdògán, tí wọ́n gbé Àdògán báyìí, pààtù tí wọ́n gbé sórí Àdògán kan sálẹ̀ ni ẹ kàn gbójú wíńdò sálọ. Ọmọ àlè, ọmọ kùndàrú, kò ṣe dúró, òun ṣe sálọ, ṣe bí fọ́ọ̀mù gbóhùn lóògùn. Ìgbòho ló ń bá wí yẹn. Mo mà fọ́ àfáà yẹn o, mo mà fún jẹ o. Ah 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 ah. Mo lọ sórí ibi tó ṣe fídíò yẹn sí, mo fún jẹ ráúráúráú gan. Gbogbo ayé àti mo mọ̀ pátá ni mo kóòtì fún. Mo dẹ̀ sọ fún, mo láàfáà, mo lẹ́ máa kábàámọ̀ ẹ̀rìn tẹ̀rìn, mo ná lọ́wọ́ ọbẹ̀, máa kábàámọ̀ nǹkan tí Ìgbòho ṣe tí ò yé gbogbo mo ló bọ̀ wá yé yín. Ṣé kò ṣẹlẹ̀? Ẹ wo tí Fúlàní fojú wa rí, ẹ wo tán reduce wa tó, wọ́n chance wa nínú ìlú wa àdẹ̀wò. Ẹ̀yin olóṣèlú wa, Barrister ti sọ̀rọ̀ yẹn, ó ní ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin olóṣèlú wa, ojú ń gbà wá tì fún yín. Tí ojú ò gbà wá tì, ẹ̀yin tẹ́ pera yín lólórí, ẹ̀yin lọ́balọ́ba wa, ayé yín láyé ń rí báyìí. Ṣé ẹ rò pé tán máa gbàgbé yín nígbà tẹ́yìn jẹ ọba nílẹ̀ Yorùbá rí báyìí? Ọba Oǹdó ńgbà ẹjọba lòǹdó yín rí bẹ́ẹ̀, ọba Èkìtì nígbà ẹjọba lẹ́kìtì Ó ní àsìkò tí yín lórí báyìí. Aláké ilẹ̀ Ẹ̀gbá ńgbẹ̀ ẹja Aláké ẹ̀rí bábẹ́òkúta ṣe rí. Ẹni joyè mẹ́kọ, gbogbo ẹ̀yin lọ́ba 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 lẹ̀ Yorùbá pátá. Nígbà tẹ́jọba ewu bílẹ̀ bí báyé ṣe rí. Gbogbo yín dẹ̀ wà lórí àpèrè nígbà tí Ìgbòho jáde, ẹ ràn lọ́wọ́. Gbogbo yín ò ready láti ràn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wá wà nípò òṣèlú, ẹ ríra yín báyìí. A ní yín senate o. Ẹ wo àwọn tẹ́ jẹ senator lé lórí, ẹ wo bọ́ yẹn ṣe wọ́n. A ní yín House of Assembly ní state. Ẹ wo àwọn tẹ́ jẹ́ House of Assembly member lé lórí tẹ́ lọ represent, ẹ wo bọ́n ṣe ń ṣe wọ́n. Ẹ a ní yín ní reps, National Assembly generally àti both lower house and the upper chamber. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe ń ṣàwọn tẹ́ lọ represent. What have you people done to it? What have you done about it? Is there any movement? Is there any means of you rescue us from this mess tá a ti bára wa? Never in the history of Yorubas làwọn kan ti dé tán wá invade wa tán dẹ̀ lọ scot free. Báwọn bàbá yẹn ṣe falẹ̀ ayé lé yín lọ́wọ́ kọ́ yìí o. Ẹ lọ kàtọ́ o. Bọ́n ṣe falẹ̀ ayé lé wa lé yín lọ́wọ́ kọ́ leléyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí ilé ayé ilẹ̀ Yorùbá lénìí, báwọn bàbá yẹn ṣe falẹ̀ ayé lé yín lọ́wọ́ kọ́ yìí o. Fúlàní try ẹ̀ láyé wọn, Fúlàní jẹyún ẹ̀ṣù ni. The same Fúlàní now came conquer. Eh? They came, they saw, they conquer now. But then wọ́n jẹyún wọn níṣu ni. Ẹ wá rí báyìí. Kódà ìlú Ìbàdàn tó wá ṣẹ́gun fún wa gan, Ìbàdàn gan ni wá ní ibẹ̀ gan náà ti ń rí àtàmújẹ báyìí. Ìjọ la fẹ́ gbọ́n Yorùbá eléyìí ga o, ìta àti ẹ̀rí ìga. Bàbá Ọbásanjọ́, ọ̀rọ̀ kan ẹ̀yìn ti yín. Àwọn Fúlàní ní bàbá Ọbásanjọ́ lọ bá ṣe meeting báyìí báyìí báyìí. Ọdọ́ mo ti rí write up tán sọ pé ẹ má kó bá mi o, mi ò dìtẹ̀ gbàjọba o, mi mọ nǹkan kan pẹ́, ṣùgbọ́n lọ bá wọn ṣe meeting. Ṣé ẹ ráwa Yorùbá, kò sí nǹkan tó ń fìyà jẹ wá o. We are yet to discover ourselves. Number one. Number two, corruption, àjẹbánu, ìmọ̀tara ẹni nìkan ó ń bá wa jà. Nǹkan méjì yẹn ń bá wa jà. Tí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ò bá ti decide láti gbọ́ igbe àwọn ọmọ yín, láti gbọ́ ẹkún wọn, ẹ lọ wo ilẹ̀ Yíbò. Mo sọ́rí láti fi ilẹ̀ Yíbò ṣe example. Ẹ lọ wo ilẹ̀ Yíbò. They know where they are going now and they are working towards common achievement, common goal. Tí Yíbò bá lè tó bá lè wake up from their slumber, tí wọ́n wò pé no, àbáwọn Fúlàní ṣe máa máa wọ territory wa, máa pa á lóko, tí wọ́n ń ṣe tán ṣe yẹn fáwọn Fúlàní yẹn. Ọjọ́ tí mo rí fídíò yẹn, I was so happy and I was so shocked to my marrow, and I begin to ask myself, ọjọ́ wo ni Yorùbá fẹ́ ṣe léyìí fún Fúlàní? Yorùbá ní má fokó mi dáná. Ọjọ́ kan báyìí ni wọ́n sòfin ẹ̀. Àwọn Yíbò ti bẹ̀rẹ̀ sí ní sòfin ẹ̀ lẹ́rí yẹn o. Tí Fúlàní bá tún máa lọ bẹ̀ pẹ̀lú tútọ́ fi wọ́n pa yẹn, wọ́n á rò lẹ́ẹ̀mejì kan tó tó lọ. Mo mọ̀ kán ṣe lọ reinforce wa, àwọn yẹn náà dẹ̀ tó double counter wọn. Àwọn tó ṣe irú yẹn mọ̀ párokò làwọn pa ránṣẹ́, wọ́n mọ̀ pọ̀ sí ń padà bọ̀. Sáwọn tó wá ṣe part one ní lè ṣe part two ni. Bóyá cowardness ni kí n pè fún wa ní o, bóyá I don't care attitude ní kí n pè ní o, I wouldn't know. Ṣé ní nọ́tàn tí tá a bá ṣe táwọn Yíbò yẹn ṣe, tá a gba ní ojú àwọn Fúlàní yẹn, irọ́ làjọ ń pa gbogbo wa, àjọ ń parọ́ ni. Á continue náà. Bàbá Ọbásanjọ́ lọ sí Minna, wọ́n lọ pàdé ní ilé Babangida. Àwọn kan nítorí ìbò 2027 ni, ṣùgbọ́n mo jókòó, mo rò ó, gbogbo àwọn tí wọ́n wà meeting yẹn pátá, ológun ni wọ́n. Gbogbo àwọn tó wà meeting yẹn pátá, ológun ni wọ́n.
Ẹ máa gbọ́ àwọn tó wà meeting yẹn. Àwọn tó wà meeting yẹn rèé o. In a deft move to unseat President Bola Ahmed Tinubu ahead of the 2027 poll, the trial of former Nigerian leaders Olusegun Obasanjo, Ibrahim Babangida, Abdulsalam Abubakar, and top military brass are already looking in the direction of former Vice President Atiku Abubakar to come to the rescue of the country. Also, on the list of the power brokers who met behind closed doors in Minna last weekend is the presidential candidate of the Labour Party, LP, in the 2023 poll. Yẹn kọ́ ni mo fẹ́ lò. The Nigeria Civil War generals who are concerned over the imminent collapse of the opposition People's Democratic Party have launched an assault on the former governor of Rivers State, Nyesom Wike. Platinum posed that the three influential former leaders and former national security advisers, General Aliu Gusau, met in Minna, the capital of Niger State, recently to strategize on how to take over the party. According to an impeccable source privy to the details of the meeting, the top retired generals meeting has two major agendas, which were to rescue the party's structures from Wike as such president candidate that will defeat the incumbent President Bola Ahmed Tinubu. The source hinted our reporter that the powerful retired generals were worried about the way and manner the affairs of the party is going. Yẹn kọ́. Now, ó táwọn oníròyìn gbé jáde ni pé reason tí gbogbo wọn fi pàdé ìkìdó ológun, reason tí gbogbo wọn fi pàdé lọ́dọ̀ Babangida, nítorí party wọn, nítorí PDP. Mo wá fẹ́ bi àwọn tó kọ news léèrè pé ṣé Abdulsalami wà nínú PDP ni? Ṣé Gusau wà nínú PDP ni? Ṣé gbogbo àwọn militaries tí wọ́n wà ń bẹ̀, military leaders tó wà ń bẹ̀, ṣé gbogbo náà wà ní party? Ẹ sọ fún wa bí tá à ń lọ, kó má yà wá lẹ́nu o. Àwa Yorùbá, kẹ́ lè mọ̀ pé àwọn ọkọ̀ bọ̀, àwọn ọkọ̀ míì bọ̀ o. Ọkọ̀ wo? Ọkọ̀ kí military má gbàjọba. Bẹ́ẹ̀ ni, tá dẹ̀ jẹ́ Fúlàní. Ọ̀dà ẹ̀jẹ̀ lákọ̀ọ́kọ́ ní 1979, wọ́n dìbò lójú Ọbásanjọ́, Ọbásanjọ́ gbéjọba fún Fúlàní. Nígbà tó tún di 2007, Yorùbá àti Fúlàní tó jọ dìbò, Ọbásanjọ́ tún gbéjọba fún Fúlàní. Fúlàní trusted him like their back hands. Wọ́n trust Ọbásanjọ́ gan. This time around, tí Yorùbá tún wà ńbẹ̀, Ọbásanjọ́ tún lọ bá wọn ṣe meeting. Kí ló tún fẹ́ ṣẹlẹ̀? Fúlàní àtúnpadà wá ṣe military, because that's the only thing tó lè ṣẹlẹ̀ pẹ̀lú bí gbogbo military ṣe dìde, wọ́n ṣe lọ ṣe meeting lọ́dọ̀ President Maradona, the most successful military leader ní Nàìjíríà, tó lò good 9 years, 8 years. Ó dàbí kí ní senior ẹ̀ Gowon yẹn ló lò 9 years. Ó yá, coup mélòó náà plan lórí ẹ̀ tí ó succeed? So ẹni tó wà, gbogbo nǹkan tó ń ṣe, tó ń lọ ṣe yẹn, the way me I'm looking at it, ọlọ́mọ ẹ̀ kí Yorùbá ṣe wàhálà dànù. À ń pariwo sì fẹ́ yin àgbààgbà lẹ̀ Yorùbá that this is the right time for us to get our acts together. Àyàn Afẹ́nifẹ́re, ẹyẹ lé ambition tí ò lè ṣe. Restructuring ní regional ní ẹ gbàgbé ẹ. Let Yorùbá has one voice that kí wọ́n pín Nàìjíríà, kí Yorùbá lọ. That's the only solution. Otherwise, a tún padà lóko Fúlàní o. Ẹ kọ́lẹ̀ o, ẹ kọ́ date nílẹ̀. We are going back to Fulani era very soon.
Ẹ̀yin Afẹ́nifẹ́re gan ẹ̀ ní lẹ́nu ọ̀rọ̀, wọn á ní kẹ́ gbẹnu sọ̀nkẹ́ lọ jókòó. I'm telling you the real fact. Ṣe ti rí nǹkan lọ́ndọ́gbọ́n ṣe? Minna ni wọ́n ti pàdé. Minna, ọ̀rọ̀ PDP náà láwọn ń sọ. Gbogbo report ẹ̀rí yẹn, PDP, PDP náà ń sọ ń pa ẹ̀ bọ́tọ̀tọ̀ ní tán lọ ṣe. Ọ̀dọ́ Ọbásanjọ́ ti deny ẹ̀ wípé kò ń ṣe torí yẹn làwọn ṣe lọ o. Babangida ṣe birthday, òun ò dẹ̀ sílé, òun wá lọ kí time yẹn náà lọ kí sí fún birthday tó ṣe, 80 something year birthday tó ṣe. But n tèmi mọ̀ ni pé a fẹ́ gbé sí ìdánwò láìpẹ́. So we are going back to Fulani's era again. A ṣẹ̀wá múyà yẹn lójú páálí. Ó kàn dùn mí pé mi ò rẹ ní fún mi visa. Mo ti kọrin kan yé òyìnbó ẹ̀wà fún mi ní visa, kí n tèmi náà tiẹ̀ rí visa kí n yá jápa, kódà kó ṣe Bẹ̀nẹ̀ máa jápa lọ, torí the way I'm looking at it now, I don't think we are safe. Nobody is safe. Yes, tí Fúlàní bá tún padà gbàjọba ní Nàìjíríà yìí, táàdẹ̀ sì wá wọ́n Nàìjíríà, Yorùbá, ẹ gbàgbé o, ẹ gbàgbé ẹ. Ẹ bá gbà máa gbé wálẹ̀, wọ́n sọ pé kò ti wá, gbogbo ẹ ti wá, a máa gbé wálẹ̀, á ríran wò. Ní tí màá kàn sọ kò ju pé kóníkálukú lọ sán tòbí ẹ̀ kíá. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń fọ́n bùpẹ̀ lágbára ilẹ̀ Yorùbá, ojú ti gbogbo yín pátá, àtàfà o, àtàlùfáà ṣọ́ọ̀ṣì àti babaláwo àti anybody kí n tó ń kẹlẹ́ ní. Bára bí ṣe ṣe wáyé, the funniest part ni pé kì í ṣe bí nìkan o náà ti ń sọmọ Yorùbá bẹ́ẹ̀ o, kì í ṣe bí nìkan o. Ṣe rí, àfi kí àwa Yorùbá, àfi ká sọjí, ká tají, ká wá ready wípé anywhere tá a bá ti gbọ́ pé ìyà ń jẹ Yorùbá, ready. Wọ́n pẹ̀ nìkan ní Adéyínká Grandson, máa yẹn máa ń wo program ẹ̀ gan. In fact, àìmọye ntẹ́mi ò mọ̀, òun máa ń lọ ń gbá research gan ni. Mo sọ lẹ́ẹ̀kan pé gbogbo tún táwọn Fúlàní yìí ń pa yìí, mo láwọn British mọ̀ ń pa ẹ̀. Adéyínká Grandson yìí, oríṣiríṣi ni máa yẹn sọ nípa àwọn British yẹn, bí wọ́n ṣe bà Nàìjíríà jẹ́. And mark you, ẹ wò gbà tí wọ́n máa àwọn ni wọ́n jẹ́ kí synergy Nnamdi Azikiwe àtàwólọ́wọ̀ work. Àwọn oníṣẹ́ iṣẹ́ àwọn British yẹn ni àwọn náà jẹ́ kó work, because wọ́n ti mọ̀ pé tó bá work, táwólọ́wọ̀ bá lè dò lórí pẹ́rẹ́ Nàìjíríà, àwọn ò ní rí Nàìjíríà cheat. They want to continue colonizing us, but in disguise. Ṣọ́ọ̀ṣì colonize wa náà dì sí. Ẹ wò gbà tí àwọn Burkina Faso nǹkan kan, French speaking countries yẹn tí wọ́n dìde, tí wọ́n sọ pé enough is enough fáwọn colonial countries wọn, àwọn colonial masters wọn. Ẹ wo tó ń ṣẹlẹ̀ sí France, ti sá lọ́dọ̀ wọn pátápátá. Wọ́n fún wọn ní independence lóòótọ́, ṣùgbọ́n wọn jókun ẹlẹ́ fún wọn. The same thing ló ṣẹlẹ̀ sá gbogbo Áfíríkà ni. Gbogbo Áfíríkà tí wọ́n colonize, àwọn colonial masters wọn ò jókun ẹlẹ́ fún wa. Wọn ò fẹ́ káfíríkà work, and that is why this continent is not working. That is why we remain developing. Ah, jẹ́ developed. Wọ́n pa wọn ní developed. Why? Because wọ́n rí nǹkan jí kó lọ́dọ̀ wa, wọ́n dẹ̀ rá àwọn ọmọ wa lò bí ẹrú. Àwọn ọmọ wa bá wọn achieve dream wọn, because our own country, our own continent is not working. Àwọn ọmọ wa migrate in multitude lọ sọ́dọ̀ wọn, and that is their dream. Ṣe la stop owó ẹrú better ṣe ní in modernized way. Àyìn lẹ́ẹ̀máa wá fọwọ́ ara yín fẹsẹ̀ ara yín rìn wá bá wa ń sìn. Á ní tí nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀ is true. Àwọn wa ló fẹsẹ̀ ara wọn rìn lọ bá wọn sìn, tá à ń bá wọn achieve dream wọn. Bọ́mọ bá ti read the medicine tán, bí tó bá ti lè graduate, pam, ó lọ lóyìnbó. Bí ó sì lamẹ́ríkà, wà London, the best medical doctor, ẹ lọ wò dáadáa, ọmọ Áfíríkà ni.
Yóò jọmọ Nàìjíríà, jọmọ ìlú mi, but in Africa, oríṣiríṣiríṣi làwọn ọmọ wa ń lọ lọ ń ṣe ń bẹ. Àwọn náà ni wọ́n, àwọn náà excel jù, àwọn náà excel jù, àwọn ọmọ wa náà excel jù. So modern day slavery ni wọ́n mọ̀ọ́mọ̀ dúró lé lórí. That is why they make sure this country, this continent is not working. Àwọn tó ti wá gbọ́n nínú àwọn olórí, wọ́n wá yarí. Francophone country lọ́lọ́run kọ́kọ́ jẹ́ kó bẹ̀rẹ̀ revolution yẹn. Ẹ wo Burkina Faso lẹ́nu, gbogbo àwọn ọmọ ìlú bẹ̀ ni wọ́n ń jó náà ń yọ̀ nísìn. Bọ́mọ Amẹ́ríkà bá jí, á ní "God bless America." Bọ́mọ UK bá jí, á ní "God bless the queen." Nísìn, "God bless the king." Níbi tí inú wọn dùn dé sílùú wọn dé. Kí ló dé táfíríkà ò lè ṣàdúrà fún ìlú tiwọn? Èpè là ń gbèlú wa ṣẹ́, torí pé ìbànújẹ́ ló ń fún wa gbogbo gbà. Ìbànújẹ́ là ń jírí nínú Áfíríkà wa gbogbo gbà. Ká sọ, ká dúpẹ́ lọ́wọ́ àwọn òyìnbó yẹn náà. Àwọn they intentionally don't make this country work. Àwọn náà dídì lọ dé àwọn terrorist kọ̀ọ̀kan sí wa, ẹ ṣáà máa bá wọn jà káwa máa. Ẹ wọ́n bá kan tán jù sẹ́wọ̀n láìpẹ́ yìí, ọba lẹ́ Yorùbá tán jù sẹ́wọ̀n láìpẹ́ yìí, torí kí ni? Tọ́nà wa gold. Ṣóun ló wa gold? Gbogbo Sambisa tẹ́ rí yẹn, wọ́n ní gold pọ̀ ń bẹ bàjẹ́. Gbogbo àwọn àlùmọ́nì tó wà ń bẹ, àwọn òyìnbó yẹn wà lọ ní táwọn Fúlàní yẹn tó ń protect wọn. Nígbà tí Burkina Faso pa gbogbo àwọn tọ̀dọ̀ wọn tán pátá, Amẹ́ríkà, France dìde, wọ́n ní nǹkan people homicide ní kan mi òyìnbó wèrè kan làwọn yẹn láwọn ò pa ẹni mọ́ ọ̀pọ̀ mọ́ ọ̀lù, àwọn terrorist làwọn pa. And ìlú wọn látìgbà ẹni ìlú wọn ti lálàáfíà. Wọ́n jọpọ̀ kí là ń kó Amẹ́ríkà, UK, wọ́n yọwọ́ wọn kúò nínú ìlú wọn pátápátá. Look at us. Ṣé ìlú tán ti fi epo ẹ̀, àlùmọ́ọ́nì ẹ̀ tí wọ́n ti fi yáwó lọ in the next 20 something years, epo tá àti wà up front. Government of the day dẹ́ gbọ́ yẹn, ọ̀dẹ̀ indict Buhari. The worst part ni pé owó ọ̀hún tán wá yá ẹbí wọn pé boná kó sí, ó ti wà ní individual account wọn ní the same place tán ti jí kó. They are looking at us as wèrè, wọ́n fi wá rẹ́rìn lójoojúmọ́. Eléyìí l'Adéyínká Grandson yẹn máa ń sọ, ló máa ń sọ, ló máa ń sọ kó lè láti fi ṣí wa létí. Òun wá ṣe mistake kan, ó wà UK, ó sọ̀rọ̀ wọn. Báwọn yẹn ṣe gbé nìyẹn, wọ́n ṣe gbé nìyẹn. 2.5 years ago ló ti wà lẹ́wọ̀n. Wọ́n wá release ẹ̀ sìn. Ìgbà tán rí i pé gbogbo àṣírí àwọn ló tún sì ń tú, ọ̀gbẹ́ni yẹn gbógun ta wọ́n náà fẹ́ tag ẹ̀, wọ́n máa so tag mọ́ lẹ́sẹ̀ tí ò gbọ́dọ̀ lè lọ anywhere mọ́. Ìyẹn dẹ̀ ló fẹ́ wá Nàìjíríà. Ẹ̀wọ̀n Yorùbá, at the first instance, we have no business in those countries. Nígbà tí ìlú wa dáa, bàbá tèmi nígbà tó lọ fún scholarship níbẹ̀, University of Newcastle upon Tyne ni wọ́n lọ. Mo ti gbọ́n gbogbo gbà ẹ́. He went through scholarship nígbà náà. Nígbà tí wọ́n padà dé, wọ́n ti fún wọn ní kó wá ṣe PhD ẹ̀ ní Wales, another scholarship. But ojú ògbà torí àwa ọmọ tá a wà nílé kó rí wa kó ṣe kínní kóun tó padà lọ bẹ̀rẹ̀ scholarship Wales. Ó kàn délé ló ní pé kí tiẹ̀ náà fóun bẹ̀ lólówó wọn. Mo fetí mi gbọ́ báyìí létí lọ́dọ̀ bàbá mi ni. I am talking of 1980, 88, 79 náà fún wọn. Wọ́n dé ní 81. Wọ́n padà lọ ní ó yẹ kó padà lọ létí tún náà ní ló tiẹ̀ lówó wọn òun pàápàá. Owó náà ní mí ní owó Nàìjíríà tó ń ṣe calculation ló jẹ́ dúró sí bí bíbá ìpè mi. Scholarship ló gbà o. Owó wa beat owó wọn gbà ẹ̀. We don't have any reason láti lọ máa ṣe yẹsà ń bẹ̀. A lot of foreigners lọ́rọ́ wá Nàìjíríà tó ń ṣiṣẹ́ bí nígbà ẹ̀. We have no reason láti lọ ṣe ọmọ ọ̀dọ̀, láti lọ ṣe yẹsà, láti lọ ṣe anything. As a professional, we stay back in Nigeria, torí pé owó tá à ń gbà, owó tó ń gbà ní as professional, ó ju owó tó ń gbà ní US lọ, tó ń gbà UK lọ ń gbà ẹ̀. But now reverse is the case, reverse is the case.
Deliberate, wọ́n intentionally má jẹ́ kó work ni. Wọ́n mọ̀ọ́mọ̀ ni, deliberate action ni. They intentionally made it so. Ìjọba tó bá dé Nàìjíríà lẹ́yìn tó lóun jẹ́ president, tí ó bá ready láti ṣe corruption, kò ní pẹ́ lórí oyè. Ẹ wo tó ń ṣẹlẹ̀ ní Libya nígbà tó ń rí pé Muammar Gaddafi eléyìí máa tún lù ṣe. Wọ́n ṣe kí ni? Amẹ́ríkà padà nù. Nígbà táráàlú náà dẹ̀ wà liberated, tí wọ́n mọ̀ kí ló ń ṣẹlẹ̀, tí wọ́n mọ̀ pé tàwọn ló ń ṣe, lẹ́ni tó jẹ́ president tó jẹ́ tẹ́ ẹ bá lóyún, láti inú oyún dórí ìkómọ, ìlú ló máa gbé. Wọ́n pariwo president bẹ́ẹ̀ dànù. Wọ́n àwọn kan rẹ́rìn nígbà tí wọ́n mú Muammar Gaddafi, ó ti dẹkún fún wọn lénìí. Gbogbo ẹni bá máa tún lù ṣe, Amẹ́ríkà, UK, wọn ní fẹ́ kó dáa, torí wọn ní jẹ́ ń bẹ̀ mọ́. Báwo lọ́wọ́ bá jẹ́ president ńgbà yẹn ni, Ọlọ́run yóò pẹ́ lórí oyè, wọ́n á ti padà nù. Bábíọ́lá bá lọ jẹ́ president ni, Ọlọ́run yóò pẹ́ lórí oyè, wọ́n á ti padà nù, torí wọ́n mọ nǹkan tó máa gbé bẹ̀ ṣe. Look at us. So Adéyínká Grandson ń sọ̀rọ̀ yẹn nígbà yẹn. They arrested that man. Àfàsìkò yìí pé ìyàwó Àbíkẹ́ Dábírí, ẹ bá wa rescue man yẹn, ó ti wà dungeon. A lot of them are like that in Libya, tó ń wà nínú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀. Ẹ wo tó táwọn ọmọ Nàìjíríà ń pa kiri, ẹ wo ìyà tán fi ń jọ ọmọ Yorùbá, gágá Yorùbá, yet we don't care. Bá ń gbé story Adéyínká Grandson yẹn sí.
My name is Adeyinka Grandson. Wọ́n ṣe release me in prison here after 2 years, 3 months. Wọ́n sentence mi sí 4 years, 6 months. Wọ́n ní mo ń stir up racial hatred against Igbo àti Fulani of Nigeria. That was bullshit. Irọ́ ni. Nǹkan tí mo ń ṣe gangan lórí internet ni pé mo highlight the suppression and subjugation of the Yoruba by the English through Fulani and the Igbo. Nǹkan tí wọ́n like nìyẹn. English ló ń lo Fulani àti Igbo láti suppress Yorùbá. Nǹkan tí mò ń ṣe nìyẹn. But nǹkan tó ṣẹlẹ̀ tán fi arrest mi, èmi àti ex-wife mi, mo ti divorce ẹ̀ láti 2012. Ó di 2015, ó kàn déédéé kọ́ àwọn ọmọ mi, ó gbé wọn lọ sí Cardiff. Mo lọ sí court, wọ́n ní pé mi ò lè gbé wọn padà. Mo accept, mo lọ rán àwọn ọmọ yẹn every 2 2 weeks. But tó di March 2019, ọmọ mi fẹ́ wọ secondary school, mo dẹ̀ discover pé ó ti register as disabled. Mo dẹ̀ fara ya, mo dẹ̀ lọ sí court, Special Education Tribunal. Mo lọ́mọ mi ò ń ṣe disabled, kàn gbé doctors wá, specialist wá, kàn wá assess ọmọ mi. Court dẹ̀ gbà fún mi ní March 2019. Wọ́n ní kàn ṣe assessment fún ọmọ mi. Ex-wife mi kò fẹ́ lose owó tó ń gbà lọ́wọ́ government. Ó mọ̀ pé tó ń bá ṣe assessment yẹn, òun máa lose owó yẹn. Bó ṣe lọ sọ́dọ̀ ọlọ́pàá nìyẹn, ó bá sọ pé terrorist ni mí. But Cardiff ló ń gbé. Àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀, wọn kì í ṣe English police, Welsh ni wọ́n. Àwọn ọlọ́pàá yẹn ṣe investigation, wọ́n dẹ̀ dismiss allegation yẹn. Ó wá pé, ó gbé fóònù, ó wá pe ọlọ́pàá London, ó wá sọ fún wọn pé terrorist ni mí, nítorí hatred táwọn yẹn ní fún mi, tó yẹ pé wọ́n ti ń target mi láti jọ ẹ̀ láti pa mí. Wọ́n ṣe wá arrest mi nìyẹn. Wọ́n arrest mi, wọ́n rí anything relating to terrorism, wọ́n fi mí sílẹ̀. Wọ́n wá wo fídíò mi, wọ́n rí pé mò ń bú ìlú àwọn, wípé England ló ń support Fúlàní tí Fúlàní fi ń rule ní Nàìjíríà. Gbogbo bọ́n ṣe ń pààyàn, England ló wà lẹ́yìn, àwọn MI5, MI6 ni, wípé Nnamdi Kanu, MI6 ló ń ṣiṣẹ́ fún, agent MI6 ni. Mo expose English gan, British government, nínú fídíò mi. Nǹkan tí wọ́n like ni wọ́n á sọ pé àwọn máa deal pẹ̀lú mi. So wọ́n wá mú lọ́ọ̀yà mi náà lò pẹ̀lú lọ́ọ̀yà ìjọba, prosecutor. Wọ́n wá gbé wa lọ sọ́dọ̀ Judge Taylor tó wà corrupt. Wọ́n wá bẹ̀rẹ̀ sí manipulate mi. Wọ́n ò jẹ́ kí àwọn witnesses mi sọ̀rọ̀. Wọ́n ò gbé ex-wife mi wá sí court. Mo ní pé kán gbé wá, she is state witness. Wọ́n ò gbé wá. Wọ́n ò gbé Igbo àti Fúlàní wá. Ẹni pé mo ń stir up racial hatred against Igbo and Fulani, ẹ gbé wọn wá sí court. Mo fẹ́ fi map Nàìjíríà wọn kí n explain, tọ́lá àwọn jury sọ pé àwọn fẹ́ mọ̀ bóyá Nàìjíríà wà in a state of war. Wọ́n ní rárá. Gbogbo fídíò tí mo fẹ́ play, wọ́n gbé fídíò mẹ́rin wá against me. Èmi ní mẹ́ta tí mo fẹ́ fi counter wọn. Wọ́n jẹ́ kí n play ẹ̀ torí pé lọ́ọ̀yà mi ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Jàmú ni o, ó ní black skin. Mo ti ṣe case márùn before that against my ex-wife. Mo win gbogbo ẹ̀ ní court. English ni mo lò. Wọ́n gbé Jàmú wá, wọ́n compromise ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún wọn. Now wọ́n release mi, wọ́n fún mi ní license condition. Condition kan fún mi ni Wọ́n ní pé mi ò lè rí àwọn ọmọ tèmi bí. Mo ní, "Why?" Wọ́n ní mo máa radicalize wọn. Wọ́n ní mi ò lè sọ̀rọ̀ lórí YouTube. Wọ́n ní mi ò lè give lecture, mi ò lè ṣe talk, mi ò lè even preach ní church. Wọ́n fún mi ní 28 conditions tó wà ridiculous. Ó tán, condition tó fún mi nìyẹn. So gbà tí mo gbọ́dọ̀ comply pẹ̀lú condition yẹn, condition yẹn ò ní pé kí n má post lórí social media. Mo ṣe report yìí tí gbogbo yín ti rí, "My Unfair Imprisonment: A Stain on English Judiciary". Mo ṣe, ó go viral. Gbogbo bọ́n ṣe assault mi, gbogbo bọ́n ṣe manipulate case mi, ó go viral. Mo dé láti prison just 3 weeks ago. Mo ti lọ sí court, wọ́n fi discharge mi ní hospital ni. Wọ́n ti fún mi ní spinal cord injury tó ní wọ́n assault mi lẹ́ẹ̀mẹ́ta. Eléyìí náà fi ṣe test pé mo ní acute kidney problem, renal impairment, torí wọ́n hit mi ní prison. Àwọn prison officer mẹ́ta náà assault mi, wọ́n lù mí tó jẹ́ pé kidney mi ó já ni. Eléyìí ni mo fi ní blood clot. Gbogbo ẹ̀ ni mo kó jáde tí mo ń ṣe náà. Ńgbà tí document mo release pé mi ò guilty, wọ́n ṣe manipulate case mi rèé, mo expose gbogbo ẹ̀. Inú bá bí àwọn MI5, MI6. Wọ́n bá pè mí lẹ́nu, wọ́n láwọn fẹ́ recall mi. Wọ́n ní condition kan làwọn ò ní fi recall mi. Wọ́n láwọn gbọ́dọ̀ fi tag sí mi lẹ́sẹ̀. Mo ní, "No, ẹ fẹ́ máa monitor." Wọ́n ní mi ò gbọ́dọ̀ lọ. Mo sọ pé mo fẹ́ lọ sí Èkó, èmi àtàwọn ọmọ mi. Wọn ò gbà fún mi. Láti prison mo ti sọ pé mo fẹ́ lọ sí Èkó, mi ò gbé England mọ́. Nígbà tẹ́ fẹ́ pa mí, àwọn MI5, MI6 ló fẹ́ pa mí. Mo kàn ń bẹ Federal Government of Nigeria ni kàn gbé mi wálé àtàwọn ọmọ mi náà. Wọ́n ti pè mí lé nísìn, wọ́n láwọn ń bọ̀ nílé mi láago 4, àwọn bẹ́ẹ̀ wà fi tag sí. Kò sí tag lẹ́sẹ̀ mi. Ẹsẹ̀ mi rèé, mo ò ní tag. Ó ní kò sí tag lẹ́sẹ̀ mi. Ẹsẹ̀ àkọ́kọ́ nìyẹn. Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni, kò sí tag lẹ́sẹ̀ mi, kò sí. Wọ́n ti sọ pé àwọn fẹ́ fi tag sí mi lẹ́sẹ̀. Wọ́n fún mi ní new condition. Wọ́n ní mi ò gbọ́dọ̀ lọ sí airport, mi ò gbọ́dọ̀ lọ sí seaport, mi ò gbọ́dọ̀ kúrò nílé mi. Kí ló dé? Kí ló dé tẹ́ fẹ́ káwọn èèyàn mọ truth? Kí ló dé tẹ́ fẹ́ pa mí? Kí ló dé tí, kí ni mo ṣe fún yín tẹ́ fẹ́ pa mí? Ṣáwa ń ṣe English bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́? Ẹ wo Financial Times correspondent tó wà lẹ́kọ̀ọ́ nígbà tí wọ́n elect Aṣíwájú Tinubu as president elect. Ó kọ article nínú Financial Times. Ó ní criminal ni, ó ní drug ní Tinubu ń gbé, ó ló máa ń rig election, ó ní illegitimate child ni. Ó bu. That is inflammatory against the president elect of Nigeria. He's threatening the president of elect of Nigeria, abusing the president elect of Nigeria, insulting the president elect of Nigeria and stirring up hatred against the president elect of Nigeria. Kí ló dé táwọn ọlọ́pàá Èkó gbé Financial Times correspondent kan ti mọ́lé? First allegation tó ń make against me nìyẹn. Wọ́n ní mò ń stir up racial hatred against Igbo and Fulani. Wọ́n ní mò ń insult Igbo and Fulani. Wọ́n ní mò ń threaten Igbo and Fulani. Wọ́n ní mò ń abuse Igbo and Fulani. Ẹ dẹ̀ jù mí lọ́dún 4 àtàbọ̀. Kí ló dé ọlọ́pàá Èkó náà lè ṣe the same thing fún English tó wà lẹ́kọ̀ọ́? Kàn tiẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú Financial Times correspondent. Wọ́n wá bá mi lẹ́yìn, wọ́n sọ pé mò ń lọ sékòó, èmi àtàwọn ọmọ mi. Ẹ fọmọ mi lẹ̀ fún mi. Kì í ṣe tipátipá náà fi ń gbé ìlú òyìnbó. Ṣebí English náà wà nílẹ̀ Yorùbá? Mo kàn ń bẹ Federal Government of Nigeria ni, ẹ má jẹ́ kí wọ́n pa mí kí n tó padà sílé náà. Mo fẹ́ padà sékòó, mo fẹ́ participate nínú politics nílẹ̀ Yorùbá. Nǹkan tá a sọ ni pé tí Tinubu bá di president, àmọ́ ń bọ̀ nílé wá campaign for regional government. Mo fẹ́ jẹ prime minister Yorùbá region ni. Nǹkan tí mo ṣe ń ṣe, gbogbo nǹkan tí mo ń ṣe ni, kì í ṣe pé à ń ṣe for fun. I need determination. Mo kàn ń bẹ federal government, ẹ gbé mi wálé àtàwọn ọmọ mi. Ẹ má jẹ́ kán pa àwọn ọmọ mi. Wọ́n ti inject son mi. Son mi kàn wú. Nígbà tí mo rí picture ẹ̀, mo wà, ẹ̀rù bà mí. Wọ́n ti inject ẹ̀ lóògùn, wọ́n poison oúnjẹ mi nígbà tí mo wà ní prison through omi. Mo máa ń boil omi mi ní kí n tó lọ síbi, máa lọ síbi iṣẹ́. £15 péré náà sọ fún mi ní ọ̀sẹ̀ kan. Mo dẹ̀ ń ṣiṣẹ́. Tí n bá máa ti dé, omi tí mo boil láti tutù máa mú. Ibẹ̀ náà ti fi poison sínú oúnjẹ mi. Mo mú báyìí, inú mi kàn bẹ̀rẹ̀ sí ga ni. Fún 3 weeks mi ò lè lọ toilet. Wọ́n fún mi ní lactulose, wọ́n fún mi léyìí tó ju lactulose lọ. Mo ò lè yàgbẹ́. Ibi tí wọ́n ti lọ test mi, tí wọ́n ti sọ pé mo ní acute renal problem ní rí. Ibi tí wọ́n ti ìgbà tí mo jáde sí, wọ́n ti sọ pé mo ní spinal cord injury, wípé disc L4 L5 mi ó bulge, because wọ́n lù mí bí olè ní. Wọ́n fọ́gi mọ́ mi lórí, gbá mi ń bàtà. Mi ì lè rìn dáadáa. Mo máa ń struggle láti rìn ni. Mo dẹ̀ fẹ́ padà sékòó, èmi àtàwọn ọmọ mi. Ṣé èmi náà lè ṣe English bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ni? Mo lẹ́mìí. Tí n bá dẹ́kọ̀ọ́, mo lè bá ṣáyé English jẹ́.
Yorùbá ò kì í gbẹ̀san. Ó yà mí lẹ́nu, wọ́n máa ń pa gbogbo ẹni tó bá ti ń jà fún Yorùbá. Èdè kì í ṣe nǹkan kan. It is not a fair judgment on Yorùbá nation. Báwọn English ṣe pa Abíọ́lá náà nìyẹn náà. Ẹ rí bọ́n ṣe ń tẹ̀ láti pa Tinubu ni. Wọn ò fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Wọ́n mọ̀ pé tí n bá sọ̀rọ̀, máa expose MI5, MI6. MI5, MI6 náà, Fúlàní militiamen tó ń kidnap èèyàn ní Nàìjíríà, àwọn ló ń ṣiṣẹ́ fún English, ló wà lẹ́yìn gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọn ò fẹ́ jẹ́ kí Yorùbá jẹ president ni. Ẹ bá mi appeal sí government of the Federation of Nigeria kan gbé mi wálé. Báwọn Americans ṣe ń ṣe náà nìyẹn. Tó bá mú ọmọ America kan ní Russia, àwọn parent ẹ̀ á jáde, àwọn family á jáde, wọ́n máa sọ fún president wọn kó gbé padà wálé. Mo fẹ́ wá síkú, èmi àtàwọn ọmọ mi. Wọ́n ti inject ọmọ mi ní poison. Tẹ́ bá rí bọ́mọ mi ṣe rí, mi ò lè post picture ọmọ mi, mi ì lè post ẹ̀. Wọ́n fẹ́ pa àwọn ọmọ mi, wọ́n fẹ́ pa mí. Mo ti lọ sí Nigerian High Commission ẹ̀mẹ́ta, mo kọ lẹ́tà sí wọn, wọn ò ṣe nǹkan kan. Nígbà tí mo wà ní prison yẹn o, nígbà tí mo tún jáde ní prison, mo tún physically lọ sí Nigeria High Commission, wọn ò tiẹ̀ sílẹ̀kùn fún mi. Wọ́n l'Àbíkẹ́ Dábírí ti kọ lẹ́tà sí wọn. Mo lọ síbẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀, receptionist kan ló rí mi. Ó ní pé kí n fi lẹ́tà mi lẹ̀. Mo fi lẹ́tà mi lẹ̀ fún. Mo gba email Nigeria High Commission ambassador, mo gba deputy rẹ̀, mo send email sí wọn, wọn ò ṣe nǹkan kan. The same thing náà ni mo sọ fún Norway, Denmark, Sweden, even Republic of Ireland. Gbogbo wọn ló kọ lẹ́tà sí mi tí wọ́n suggest mi báwọn máa ṣe fún mi ní international protection. Yorùbá ni ní, Yorùbá is still part of Nigeria. Kí ló dé tí federal government ò lè step into my case? Mo fẹ́ wálé pẹ̀lú àwọn ọmọ mi. Mi ò commit offence. British government, wọ́n gbé mi sí prison torí pé mo expose pé àwọn ló ń ba Nàìjíríà jẹ́. Bọ́n ṣe ṣe ANC ní South Africa ní ẹ̀ tó ń pè wọ́n ní terrorist organization, tó ń ṣe ṣe IRA náà ní Northern Ireland ní ẹ̀ tó ń pè wọ́n terrorist organization. Lórí ìránṣẹ́ pé YYF ní terrorist organization. A kì í ṣe terrorism. Mo need help. Mo fẹ́ kí federal government help me. Ẹ jọ̀ọ́.
Now, mo rò pé gbọ́ àtúnfi àsìkò torí Yorùbá ni àfàsìkò yìí pé Àbíkẹ́ Dábírí, ohun tẹ́ bá lè bá rí ṣe sí ọ̀rọ̀ arákùnrin kó má dẹni ègbé sílùú òyìnbó. Ó ti lọ, ó ti lọ ná. Nísìnyí ó lóun fẹ́ padà sílé. Ìjà Yorùbá náà dẹ̀ ló ń gbè. Ìtẹ́yìn èèyàn bá rí sọ sí, ẹ bá sọ sí comment. Àwọn ìpèníjà tá à ń pè wá yìí, à ń pè wá ká lè wake up ní o, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jó lórí nílẹ̀ Yorùbá àti ẹ̀yin tẹ́ ẹ jálágbára. Kò sí ní tó burú o tẹ́ ẹ bá ronú pìwàdà. Kódà Ààrẹ Ọ̀nà Kakanfò, bẹ́ẹ̀ náà bá ronú pìwàdà, tẹ́ ẹ wò pé yes, it's high time, ẹ jẹ́ á stop òṣèlú, ẹ̀yin ọmọ ogun yìí dà, ó yẹ dìde. Kò sí ní tó burú o kẹ́yìn náà dìde. Wàláì, mo fọlọ́ búra, gbogbo àwọn tó recognize Ìgbòho, kí á má máa recognize yín, kí á everybody máa lọ́ máa hail yín sí pé tó ẹ̀yìn Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n ti dìde ńlẹ̀ Yorùbá o, ó yá. Tí Ìgbòho náà wá wọlé, tóun náà ń bá tiẹ̀ lọ, torí ẹ̀ lè jọ ṣe papọ̀, kò lè papọ̀. Tí Ìgbòho ń ṣe lọ́tún, tẹ̀yìn ṣe lọ́sì, ẹ wo, kò sẹ́ni lè bá wa sọ o. Yorùbá gbòmìnira lè rí yẹn o, torí Fúlàní wọ́n á sá ní territory wa láíláí, wọn jẹ̀ débí. Ẹ̀yin náà wò gbà tẹ́ ẹ dá sọ̀rọ̀ Wákìlì, ṣékú báyìí làwọn ọmọ yín mú Wákìlì, torí pé ẹ dìde ni. Ẹ̀yin náà bá tó dìde sí ààrẹ mò ń bá wí o, ẹ bá dìde tẹ́ kó gba àwọn OPC, gbogbo OPC tó pín wẹ́lẹ́yẹlẹ́yẹlẹ́yẹ, harmonize wọn, harmonize gbogbo wọn, gbogbo àtọ́láwọn lóògùn lẹ́kìtì, lóńdó, lọ́ṣun, lọ́yọ̀ọ́, ní gbogbo ẹ̀, kó ní kálukú náà dìde. Fúlàní ń bo, ta ló ń jájá mọ́sálásí tó ní kálukú wá bẹ́ sínú igbó yẹn, gbogbo inú igbó wa náà wà kiri. Ṣíkúnlẹ̀ máa máa mú wọn, wọ́n yọ̀lẹ̀. Tó bá ti rí ẹni tó ju tàwọn lọ, ìsìn náà máa surrender yìí. Ẹ jẹ́ fi lè parí ọ̀rọ̀ mi kí n máa fi lọ. Mo fẹ́ kẹ́ ẹ wò parí ni o. Ṣódà nílùú tó lọ́ba tó níjòyè, níbi tí àyè gba àwọn Fúlàní èdè, wàláì, wọ́n tún fly drone. Wọ́n tún, àwọn kan sponsor wọn gidi, wọ́n tún fly drone tínú wọn dùn, tó fi tí wọ́n fi tó fi wo gbogbo àyíká káàkiri. Drone, when they have the money, ta ní kọ́ wọn bọ́ ṣe fly drone? Ẹ́ ibi tí Fúlàní wà nìyẹn. Ẹ jẹ́ n fi lè ṣe lọ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń bá mi dá sí ọ̀rọ̀ Owólabí.
Orí Owólabí la wà sí àti kò lórí ìyá Joshua. Owólabí ni arákùnrin yẹn tó lọ gba ẹ̀mí àwọn ọmọ méjì yẹn sílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ Joshua bómi lọ. Ṣùgbọ́n ọmọ kejì yẹn, Owólabí yẹn rí gbé jáde láàyè. Ìyá ẹ̀tẹ̀ tí Musa lọ kúrò ládùúgbò sí. Ṣùgbọ́n ọmọ Owólabí yẹn, àwa ní kí á fún ní nǹkan. Kádìdí pè wá lágbára Ọlọ́run, by next week, inshallah, a máa pè wá sí studio yìí, a máa hand over nǹkan tọmọ Nàìjíríà bá dá fún. Presently, mo ti rí 450, 400, mo ti rí 400, 450, mo ti rí 450, mo ti rí 450,000. Bá calculate owó yẹn tó wọ four, ẹ má fi dọ́là kan sọ ẹ̀. Mo ti rí 450,000 báyìí. 1 million lálá ń lọ ní target wa. Iyekíye tá a bá rí di next Tuesday, lágbára Ọlọ́run, máa invite Owólabí wá sí ibí báyìí pé kó wá pàdé wa. Mi ní fún cash o, kọ́mọ ọlọ́mọ má lọ rí amúrọ̀bà o. Kó wà ní account ẹ̀ bẹ́ẹ̀, kó dẹ̀ má mú ATM ẹ̀ wá rárá. Kó n tó bá fẹ́ fowó ẹ̀ ṣe, kó fi ṣe. Iyekíye tá a bá fẹ́ fún mi ní disclose iye pàápàá, mi ní sọ iyekíye tó kù tá a ti rí mọ́ látẹ̀ní ìlọ, mi ní máa sọ iye tá a rí mọ́ torí ààbò ọmọ yẹn. Yes, torí ààbò ẹ̀. Bàbá dẹ̀ jẹ́ ká má fún ní cash, ká fi establish tó bá lóun fẹ́ fún wọn, bá má lọ kà mọ́lé. Mi ò gbọ́n tán o, mi ì mọ̀ tán o. Kẹ́yìn èèyàn advice mi. Boy yìí là ń sọ, òun ló risk life ara ẹ̀. Kódà lórí ọ̀rọ̀ Joshua mi tó try dé, òun gan fẹ́ẹ̀ bá lọ, toró gbìyànjú láti yọ Joshua, ó fight to the core, but unfortunately, ikú ti sọ pé òun máa mú Joshua lọ́jọ́ yẹn. So boy yìí ni mò ń sọ. Ẹ̀yin tí ẹ ti bá wa dá sí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Látẹ̀lé lọ, mi ní disclose iye tá a rí mọ́ fún àǹfààní ọmọ yẹn, ẹ fún àǹfààní ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń bá mi dá sí, ẹ ṣé o. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú drone tí Fúlàní tó ń fly. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di láyọ̀.
Min ɗum yiɗi wonko jokki ngel dow to. Ii, paɗi ngel yaata. Ii, woy hendu. E Abdul Fata. Ngel ɓaman ko ngel hawri kangel. Ngel ɓuri.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.